Irọ́ ni ní Deborah pariwo bó ti pé irọ́ ni. Ó sáré wọlé, bẹ́ẹ̀ ló lọ́ọ́ kó bàtà rẹ̀, ló sì sáré jáde padà. Ibí yìí la ti dánu dúró nínú apá kẹta tá a pè ní Ìkorò Ìfẹ́. Ó lè yí àgò. Ǹjẹ́ mo dé lónìí, wọn ò pé kólókó ọmọ roko adé lónìí, àpékọ́lọ́nà ọmọ yẹ̀nà àdédé wá dé àní kí gbogbo tigbó ti jù kọ́ mọ̀mọ́ farasin. Ìbàlọ́ Ọlọ́run ọba mi àkọ́dá akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run ọ̀gbàgbà nílẹ̀ olókìkí ìṣẹ̀ǹbáyé ọba bánisọ̀rọ̀ mọ́mọ́ tán níjẹ́. Ẹ kú wérèǹdé ń bi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa tẹ́tí gbọ́ wa, máa gbójú wò wá. Orí ètò tá a pè ní Ìkorò Ìfẹ́ iná la wà, Bitter of Love. Akíyín kìyín o, akọrin re kìyín gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wa wò láti apá kínní, apá kejì, apá kẹta, ìkẹrin náà ló tún dé sójú ìwòran yín o. Ẹ ṣeun ibi tẹ́ ẹ ti ń rówó ra dátà. Ọlọ́run ọba mi Èdùmàrè kọ̀mọ̀ ní dínà bẹ́ o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò. Ṣé ẹ gbàgbé ibi tá a bá dé, ibi tí Deborah tó ti lọ rèé bá ọ̀rẹ́ rẹ̀ nílé wípé kí ní pa.